So mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Mo tún ń kí wa kú àbọ̀ sí orí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Lórí ètò yín náà ni ètò kan tó ṣe pé gbogbo àgbáyé iná ni wọ́n ti ń pẹ̀ǹgbẹ rẹ̀, Ìtàn Yorùbá, ẹ̀yẹn tó ṣe pé gbogbo ayé iná ni wọ́n ti ń pẹ̀ǹgbẹ rẹ̀. Ètò kan tó ṣe wípé ó wà fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí wa bá a ṣe ń wọlé kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ máa bá wa pín ètò yìí torí pé a rí tiwa dìmú lórí ètò lónìí, a rọ́gbọ́n kọ́, a sì rí tiwa dìmú lórí ètò Ìtàn Yorùbá lónìí. Bẹ́ẹ̀ ṣe mọ̀ tí ààrẹ òpìtàn Olóyè Laji Abbas òbòrìbòrì dáná tàn sí jù dáná tàn sí gbóyin náà ni. Mo kí wa. Tí ẹ bá wo àkọlé ètò, a rí i pé a ní ẹ̀sìn kò gbọ́dọ̀ di ogun, ẹ̀sìn ò gbọ́dọ̀ di ogun. Pàápàá lásìkò tí a wà yìí, lásìkò tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn aláìdá ìkànmọ̀ ló pọ̀ jù nínú àwọn èèyàn wa. Àwọn tó ṣe wípé ariwo lásán, wọn ò mọ tá à ń pè lẹ́sìn, wọn ò sì mọ ìlànà ìlú ju ohun tí wọ́n bá ti gbé sí wọn lórí tí wọ́n sì ń pariwo rẹ̀ káàkiri lọ. Ìdí nìyí tó ṣe wípé ètò ti òní yóò wá jẹ́ oní ìbejì bí àwa náà ṣe mọ̀. Kí ni ètò tòní ó fi jẹ́ oníbejì ni wípé kì í ṣe pé ààrẹ òpìtàn nìkan ni yóò sọ̀rọ̀. Mo tún ní àlejò ní orí ètò tó ṣe wípé olùṣọ́ àgùntàn ni wọ́n, ṣé ẹni àmì òróró ni wọ́n, tó ṣe wípé tá a bá sọ̀rọ̀ nípa ìlànà ẹ̀sìn, ó yé àwọn dáadáa, ó yé àwọn dáadáa, torí pé méjì náà ni. Àwọn kan ń bẹ Ọlọ́run pè wọ́n, àwọn kan ń bẹ wọ́n pera wọn. Ṣùgbọ́n tá a bá wá ráwọn tó bá ṣe wípé ohun tí wọ́n dúró fún iná ni iṣẹ́ Olúwa, bó wọn tiẹ̀ ṣe ń bá bọ̀, bó la ṣe lè bára wa gbé ní ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi pín ètò yìí káàkiri tìbútòrò àgbáyé. Mo ti gbé olùṣọ́ àgùntàn wá, tí wọ́n sì fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ń jẹ́ káwọn tó wà nílé orí ojú wọn, torí àwọn èèyàn sọ pé ààrẹ òpìtàn ẹlẹ́gbàlejò wá. Ẹ jẹ́ ń jẹ́ kí àwọn tó wà nílé kí wọ́n rí ojú wọn. Bàbá, ẹ bá wa kí àwọn èèyàn tó ń wò wá káàkiri tìbútòrò àgbáyé.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wo ètò yìí àtẹ̀yin tẹ́ tún wò ó, mo kí yín pé ẹ kújọ́ mẹ́ta. Mo dẹ̀ gbàdúrà pé àánú àti ìrànlọ́wọ́ àti àlàáfíà yóò máa bá wa gbé lórúkọ Jésù.
Àmín. Tá a bá ń béèrè, ẹ jẹ́ káwọn tó ń wò wá kí wọ́n tiẹ̀ kọ́kọ́ mọ orúkọ yín.
Orúkọ mi ni Wòlíì Reuben Àìkọrẹ, láti iléeṣẹ́ ìránṣẹ́ Òkè Ìràpadà Parish tí gbogbo èèyàn mọ̀ sí Sẹ̀lẹ̀ Gospel. A wà ní Adéọ̀sùn ní Apẹtẹ ní ìlú Ìbàdàn.
Apẹtẹ nílẹ̀ Ìbàdàn tí wá ń bì.
Bẹ́ẹ̀ni.
Agbègbè ibi tí ó súnmọ́ bíi Pólì Ìbàdàn kọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá, tá a bá béèrè, iṣẹ́ ìránṣẹ́ yìí, ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà ní ẹnu ẹ̀?
Ó ti tójọ́ mẹ́ta. 2013 ni Ọlọ́run pè mí sí inú ìpè tí mo wà yìí, pé òun fẹ́ lò mí, and then ìpè tó yàtọ̀ ni. Kí ni mo ló yàtọ̀ ni pé èmi tí ẹ̀ ń wò yìí, mo jẹ gbèsè fúngbà púpọ̀. Bí a ṣe wá solution bí gbèsè ó ṣe tán nínú ìtàn ayé mi, òun ni mo bá lọ sí ìjọ kan tó ń pè ní Deeper Life lọ́jọ́ náà. Ibẹ̀ ni ọwọ́ Ọlọ́run ti kàn mí. Lẹ́yìn ọ̀rẹyìn ni mo gbọ́ pé mo fẹ́ lò ẹ́ nínú ìjọ mímọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Sẹ̀lẹ́ àti Deeper Life, wọn ò kì í ṣe bẹ́ẹ̀ ṣe papọ̀ lọ títí.
Wọn ò fi bẹ́ẹ̀ ṣe papọ̀. Ara tá a fẹ́ mú lónìí náà mo ti ń mú.
Àwọn nǹkan kan wà tí àwa ènìyàn kì í sábà mọ̀. Ọmọ ìyá kan náà ni wá. Tó bá jẹ́ pé Ádámù àti Éfà, ara ẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ jáde. Ọmọ ìyá kan náà ni wá. Tó ń gbà tọ́lọ́run wá lóun fẹ́ lò mí, ibi mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìpè nìyẹn. Bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí ń lò mí nìyẹn. Ṣùgbọ́n ohun pàtàkì tó wà níbẹ̀ ni pé níbikíbi tí a bá wà àti ibikíbi tí Ọlọ́run bá pè wá sí, ká dúró ńbẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ rèé, ká máa wá àlàáfíà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti ìtúsílẹ̀ àti ìgbédìde ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ẹ ṣé gan ni. Tá a bá wò ó nínú àwọn nǹkan tẹ́ ẹ mẹ́nubà, ìmẹ́nubà yín nísìn, ẹ wò nínú ìjọ tá a jọ jẹ́ ẹlẹ́sìn kan, kì í fẹ́ ṣe àjọṣepọ̀. Ká tó wá bọ́ sínú ìlú, yálà Kírísítẹ́nì ni o sí mùsùlùmí ni o, mùsùlùmí sí Kírísítẹ́nì ni o, ẹlẹ́sìn ìbílẹ̀ ni o sí mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ sí Kírísítẹ́nì. Tá a bá wo tí ń lọ lásìkò yìí, débi wípé irú ọ̀fẹ́ ẹ̀ tí ì ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ká máa gbógun tira wa. Báwo ni?
Ṣe rí wàhálà tí a ní jù nínú ọ̀rọ̀ ẹ̀sìn lónìí ni a mọ̀ ntọ́lọ́run jẹ́ àti pàtàkì Ọlọ́run. Ṣé tá a bá mọ ntọ́lọ́run jẹ́, a mọ̀ pé Ọlọ́run ó fẹ́ràn gbogbo wa pátá tá a wà ní ayé.
Gbogbo wa tá a wà nínú ayé.
Ọmọ ẹ̀ ní gbogbo wa ṣe. Torí ibikíbi tí ẹ̀sìn rí ó gbà wọlé tàbí ibikíbi tó ti bẹ̀rẹ̀, Ọlọ́run òun gangan ló ní ẹ̀sìn. And then Ọlọ́run mọ̀ bó ṣe dá gbogbo wa àti bí ẹ̀sìn ṣe wọlé tó ń kàkó wá gba ẹ̀sìn. Ṣùgbọ́n àgbéléyàjù ẹ̀sìn tàbí ká máa sọ pé àwa la mọ̀ jù, àwọn eléyìí náà mọ̀, òun ló ń dá wàhálà lẹ̀ lénìí. Mo rántí nínú ètò kan, mo lọ ṣèrànlọ́wọ́ fún àwọn kan, wọ́n wá jẹ́ àwọn ẹlẹ́sìn Muslim. Ẹnìkan wá pè mí pé, "Ah ah, kí ló dé tí mo fi lọ ṣèrànlọ́wọ́ fún àwọn Muslim? Why tí mo fún wọn ní nǹkan, kí ló ṣẹlẹ̀?" Mo wá sọ fẹ́ni yẹn pé àwọn Muslim sẹ́yìn ṣe èèyàn ni. Mo ti bá àwọn Aláàjì pàdé rí, tí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ràn pè mí lọ́wọ́. But nígbà mìíràn tá a bá ti jẹ́ alámọ̀jù tàbí aláṣejù tàbí ẹni tó gbẹ̀kọ́ tí ò jókòó kó ronú lórí ẹ̀kọ́ tó gbà, kó wo ìhà tí Ọlọ́run kọ sí gbogbo wa. Àárọ̀ ẹ̀ gbogbo wa la jí, ọ̀sán ẹ̀ gbogbo wa lọ́lọ́run dá sí, atẹ́gùn kan náà ní fẹ́ sí gbogbo wa, ọ̀nà kan náà ni Ọlọ́run gbà dì pẹ̀lú gbogbo wa. But níbikíbi tá a bá yà sí, tá a bá mójútó bẹ̀, kì í ṣe pé láti fi pa ibòmíì lára tá a yà sí. Ẹ̀sìn kì í ṣe nǹkan ẹ̀sìn tá a fi ilẹ̀ ni. Gbogbo ẹ̀sìn torí á ṣe láyé, á fi ilẹ̀ ni.
Á fi ilẹ̀ ní.
So tá a bá ti mọ̀ pé á fi ilẹ̀, gbogbo ohun tá a gbọ́dọ̀ mọ̀ sí ni pé ìbẹ̀rù Ọlọ́run. Ìkejì ni pé kí ni Olúwa lè sọ lórí nǹkan báyìí. Nígbà tó ọmọ ìyá méjì bá ń bára wọn jà, ẹ̀ tí mọ̀ pé wàhálà ti wà ní. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀sìn máa ń sọ wá dọ̀tá ara wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn Deeper Life wọn ìbá ṣẹlẹ̀ ẹ̀sìn. Ok, ìbéèrè bẹ̀ ni pé kí ló dé? Wọn á ní torí pé ṣẹlẹ̀ ń wọ white, torí pé ṣẹlẹ̀ ń fẹsẹ̀ rìn. But nígbà tó yá bá ń sọ nípa ọ̀run, kì í ṣe white tàbí coat tàbí tie tàbí tẹ́nikẹ́ni yóò tó dé, ìwà àti ìgbé ayé tá a bá gbé nú ayé ní ó sòdùn wọn bá sì dọ̀run. Ṣùgbọ́n lónìí àti tètè máa ń jọ̀jẹ̀ ara wa. Ìgbà tí ẹ̀sìn yẹn wà ní orí mi, tí n bá wọ mọ́tò pẹ̀lú àwọn ṣẹlẹ̀, mo máa ń bọ́lẹ̀ nu mọ́tò ni. Àṣebẹ́ẹ̀ lọ́lọ́run tó máa lò mí.
Ẹ máa ń bọ́lẹ̀ nu mọ́tò tẹ bá wọ mọ́tò pẹ̀lú ìṣẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí n bá bá wọn pàdé, máa bọ́lẹ̀. Àṣebẹ́ẹ̀ lọ́lọ́run ti fẹ́ lò mí. Ìgbà tí Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí lò mí wọ́n bẹ̀, mo ti wá rí i pé Ọlọ́run ó ń bá wa ṣe gẹ́gẹ́ bí n tá a gbàgbọ́. Kì í ṣe pé ká máa criticize ara wa, ká máa bínú ara wa tàbí ká máa dójú tira wa, because ìdí ni pé the same ọ̀run yìí ni gbogbo àjọ ń lọ. Tọ́yẹ́ pọ̀run kan náà là ń lọ, kò wá sídìí táàbù máa bára wa jà nú ayé. Ó túmọ̀ ní pé tá a bá ń bára wa jà lè débi tí, but ìfẹ́ sọnù. Sẹ́ni bí ìfẹ́ bá ti sọnù, wàhálà máa ń wà ńbẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. Ẹ̀sìn ò kí ń ṣe tá a mú kankan kan tàbí tá a gbèrú tá a fi máa pọ̀ ọmọ nìkejì lára tàbí tá a máa rò pé àwa nìkan la máa ṣe. No, Ọlọ́run ló mẹ́ni tó máa ṣe.
Ẹ já wá wò, ẹ̀yin gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òjíṣẹ́ Olúwa, lásìkò ìtọ́rọ̀ rí báyìí, ǹjẹ́ ipa kan ń bẹ tẹ́ ẹ̀ ń sà, yálà o àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní o, àwọn ti mùsùlùmí ní o, ẹ̀yin tẹ́ jẹ́ ti Christian ní o, pé ọ̀nà wo la fẹ́ gbégbá o tálàáfíà ó fi wà o, ìjà àwọn ìgbésẹ̀ kankan wá, bóyá nínú ìjọ tiyín ni o, bóyá ní ti gbogbogbò ní o?
Àdúrà la máa gbà. Ṣẹ́ni gbọ̀rọ̀ bá rí báyìí, a nílò àdúrà àti ìsíníyè. Kò sí ẹnìkan ò kì í gbìjà Ọlọ́run, kò sẹ́ni tó lè gbìjà Ọlọ́run, because ìhà tọ́lọ́run máa ń kọ́ sí nǹkan kọ́ làwọn èèyàn máa ń kọ́ sí. Bọ́lá ń ṣe ń ronú, èrò rẹ̀ yàtọ̀ sí tiwa pátápátá.
Àwa láwọn ọlọ́pàá Ọlọ́run, a ní sẹ́kítírì Ọlọ́run, a ní PA Ọlọ́run, àwa ní a nílẹ̀ Yorùbá báyìí.
Ìhà tí Ọlọ́run kọ́ sí nǹkan kọ́ làwọn èèyàn máa ń kọ́ sí. Ìgbà mìíràn tá a bá gbàdúrà fáwọn èèyàn, mo máa ń ṣàkíyèsí pé ilẹ̀kùn ó ṣí fáwọn kan, Àwọn tílẹ̀kùn sí fún yìí, tá a bá fẹ́ wò wọ́n nítojú, á sọ pé àwọn eléyìí kò yẹ fún wọn. Ṣùgbọ́n Ọlọ́run ò kí ń wò bí èèyàn ṣe ń wò. Ìrònú bọ́lọ́run ṣe ń ronú, ó ń ronú pò ń ló dá wa, òun dẹ̀ ni adarí wa. Ìgbàkigbà tá a bá ti ṣetán, tá a ṣetán fún, yóò ṣetán fún wa. But nígbà tọ́rọ̀ bá ti dà báyìí, àdúrà la máa gbà. Á dẹ̀ nílò kí àwọn èèyàn sí àwọn èèyàn níyè, kí ìhà tí òǹkàlùkù wọn kọ sí nǹkan gbàgbọ́, kán má jẹ́ ó dí ọmọnìkejì lọ́wọ́. Torí ìdí ni pé tẹ́ bá tán bá sọ dogun, tán sọ dìjà, kí ni Ọlọ́run fẹ́ lù sí mẹ́? Àwa lá pàdánù nǹkan láàrin ara wa. So kí wàá láà sọ di wàhálà sí, kí láà sọ dogun sí? So gbogbo àwa tá à ń gbọ́ ètò yìí, tí mo fẹ́ sọ fún pàtàkì tí mo fẹ́ sọ fún ni pé ẹ jẹ́ ká nífẹ̀ẹ́. Tá a bá nífẹ̀ẹ́, a ní máa bínú ara wa. Tá a bá nífẹ̀ẹ́, gbogbo aláìra bí ọmọ ìyá. Ẹ ń bá nífẹ̀ẹ́ làdúrà rẹ̀ mọ́ ń gbà. Ẹ ń bá nífẹ̀ẹ́ lọ́lọ́run máa ń dá lóhùn. Because nígbà míì ẹlòmíràn máa wojú Ọlọ́run, kò ní mọ̀dí tí ó dàbí ẹni pé Ọlọ́run fi kọ̀yìn sí. Because bóyá torí ìjà tí ń jà, ìjà tí ò tó nǹkan, wọ́n fẹ́ gbìjà Ọlọ́run, Ọlọ́run tí ò ṣe é gbìjà.
Àwa rò pé Ọlọ́run wa ò lè dájà ní ká sì ràn lọ́wọ́.
Níbo? Kò ṣe é gbìjà o.
Àwa rò pé káwọ́ ràn lọ́wọ́ ni.
Ó ní èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín ni Olúwa wí. Nítorí wí nínú Báíbù nìyẹn. Nígbà tí Jésù dénú ayé, ó kó àwọn èèyàn mọ́ra. Àwọn tó ń gbàdúrà fún kì í ṣe àwọn ẹlẹ́sìn kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn ní wádùn ẹ̀ tí ń gbàdúrà fún. Ìdí tí lè fi ń gbàdúrà fún ni pé níta ara wọn sínú ayé pé kó mú wọn láradá, kó wò wọ́n sàn, kó yà wọ́n lẹ́nu, kó bùkún fún wọn. Ní tí Ọlọ́run gbé wa kalẹ̀ fún, tá a bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, òun ni bí ìdáhùn àdúrà àwọn èèyàn ó ṣe yá, bọ́lọ́run ó ṣe gbọ́ àdúrà àwọn èèyàn. Agbẹnusọ la jẹ́, kì í ṣe ẹni tí máa ń jà fọlọ́run. Agbẹnusọ la jẹ́ fọlọ́run. Tá a bá ti jágbẹnusọ fọlọ́run, ajágbẹnusọ fọlọ́run, Ọlọ́run sọ pé lọ sọ báyìí fún àwọn èèyàn. Tí a bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, tílẹ̀kùn bá ti ṣí, wọn á ní èèyàn Ọlọ́run leléyìí. So gbogbo ohun tí a bá ti mọ̀ láyé àti tá a bá ń ṣe láyé, ká máa ronú pé ọjọ́ kan ń bọ̀ tá a jìyìn rẹ̀.
Ẹ ṣe, ẹ jẹ́ wá lọ padà síbi orúkọ yín, Wòlíì Àìkọrẹ. Kí ni ìtumọ̀ Àìkọrẹ ń?
Ẹ ṣe. Ìyá bàbá mi, bí a ṣe gbọ́ nínú ìtàn, ó ti wọ 60 years kó tó lóyún bàbá mi.
Ìyá tó bí bàbá
tó bí bàbá mi. So àwọn afẹ́ ba oyún yẹn jẹ́ láyé àtijọ́, bóyá tú àgbo. Bí wọ́n ṣe ń ṣe kò rọrùn. Ìyá tí wọ́n wá lọ bá pé kó boyún yẹn jẹ́, òun ló wá sọ dádì mi ní Àìkọrẹ Olúwa.
Pé ọrẹ Olúwa lélẹ̀.
Àìkọrẹ Olúwa, pé ọrẹ Olúwa lélẹ̀. So Àìkọrẹ Olúwa yẹn, òun ni orúkọ tán sọ bàbá mi. So orúkọ yẹn ni mo wá làwa tẹ̀mọ́ra tá a sábà ń jẹ́. So Àìkọrẹ Olúwa. Ìgbà mìíràn lómi máa ń bí mi pé, à dádì, ṣé gbogbo ọrẹ lẹ mọ́ ń gbà? Kì í ṣe gbogbo ọrẹ. But tọ́lọ́run bá dá àwọn àdúrà àwọn èèyàn, tílẹ̀kùn bá ṣe fún un, tí wọ́n bá ta á lọ́rẹ, à á mọ̀ pé Olúwa ló rán wọn. So bó ṣe jẹ́ nu.
Ṣùgbọ́n torí pé lásìkò tá a wà yìí, dandan ni ká wá bẹ̀yìn wòlíì, ká lọ lé aláàfáà, ká lọ lé oníṣègùn ìbílẹ̀, torí àwa láyé tá a wà, àwọn ò tiẹ̀ mọ̀ yàtọ̀. Ibi tá a bá ti mọ̀ pa ti lè rí ìgbàlà àbí ìwòsàn ńlá lọ, ńlá lọ. Lásìkò yìí, ó ń rọ wá pọ̀ débi pé sẹ́ni gbogbo àwọn èèyàn tó máa ń wà lórí ìtàkùn ayélujára, táwọn ẹlòmíì bá ń pè mí, "Ààrẹ, babaláwo wo lẹ mọ̀ tó dáa? Ààrẹ àfáà wo lẹ mọ̀ tó dáa? Ààrẹ oníṣègùn wo lẹ mọ̀ tó dáa? Wòlíì wo lẹ mọ̀ tó dáa?" Báwọn yẹn ṣe máa ń pè mí. Ṣùgbọ́n àwa rí i pé nínú gbogbo àwọn tó sì ń sá sábẹ́ nǹkan wọ̀nyí, wọ́n ní í ṣe pẹ̀lú ìjọ ẹ̀sìn lórí ìrànràn. Bóyá yìí tẹ́ wá jẹ́ wọn bàbá wọn o, bóyá a máa fọwọ́ ra wọn lórí ni o. Ilé náà kú ogbó tí ń fa wàhálà ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Àbí nígbà tí mo bá wá bá wòlíì tó ṣe wípé obìnrin ni ó lọ bá wòlíì tó ń kì mọ́lẹ̀, yóò bá sá kúò, yóò gba bòmíì lọ, á bá máa bínú, àwọn ọmọ wa lọ bòmíì, àbọ̀ lọ bá àáfà, àáfà kì mọ́lẹ̀, á máa bínú. Ìhà wo lẹ̀ ń kọ sáwọn nǹkan ẹ̀, àti pé kí lọ́nà àbáyọ tá a fi wá dá ọ̀tún mọ̀ yàtọ̀ sí òsì?
Ẹ ṣé olóòtú. Nínú Bíbélì tí àwa kà, ní tó sọ fún wa ni pé nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n. Ṣe rí ìpè ti pọ̀ káàkiri lénìí. Ogun tó dé bá Nàìjíríà tàbí challenges tó dé bá Nàìjíríà, ìpèníjà ojú kan, àìríṣẹ́, ó ti jẹ́ kí wòlíì púpọ̀ dìde. Ó jẹ́ àfáà púpọ̀ dìde. Now, nígbà tí a bá ń sọ nípa wòlíì, Àwọn tá à ń pè ní wòlíì tàbí ìránṣẹ́ Ọlọ́run tàbí pásọ̀ làwọn tí a pè látọ̀run, tí ì ṣe nǹkan fẹ́ jẹ ló pè wọ́n. Òmíì ni pé àwọn tá à ń pè ní wòlíì ni àwọn tí a ṣàyàn. Àṣàyàn iyebíye kò ní máa fọwọ́ kan ọmọ ọlọ́mọ, kò ní máa fọkàn ìyàwó ìyàwó, because n tá à ń pè ní iṣẹ́ wòlíì ó ní ká lè ṣe ìsọ̀ lórí àwọn èèyàn, ká lè gbàdúrà fáwọn èèyàn kan gba ìtúsílẹ̀, àti pé ká lè wojú Ọlọ́run fún àwọn tí ìyà ń jẹ tàbí tójú ń pọ́n. Nígbàkigbà tí ìpèníjà bá dé báyàn, eré tá a mọ̀ sánà ni pé ń bo la lè lọ, bó la sì lè bọ́, ọ̀nà wo la lè gbà. Ṣùgbọ́n wá yà wá lẹ́nu lẹ́nu pé níbi àwọn èèyàn ń lọ kò sí ibi ìsinmi ńbẹ̀. Àwọn míì àdédé pé a ní, "Dádì, kí ló dé tí àwọn eléyìí sí báyìí tí wọ́n sí báyìí?" Màá wá sọ fún ẹ pé ẹ̀kọ́ tí ò bá ṣẹ́kọ̀ọ́, ìgbé ayé wo ò lè dúró déédéé. Ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, tá a bá ti ń ronú pa àjàbọ̀ ǹjọ́ kan, ìkejì ni pé gbogbo ohun tá à ń ṣe yìí ó máa tẹ̀ lórí wa tàbí lórí ọmọ. Ìwàkiwà torí òwú síyàn, because ní Bíbélì sọ ni pé ẹ ń bá fibi sanre, ibi ò ní tán lẹ̀. Júdásì ó da Jésù Kristi. Jésù wá wò títí pé, "Ah, ìwọ ọmọkùnrin, ó mọ̀ bá mi jẹ́, ó mọ̀ bá mi mu, ọdún tó fi bá mi rìn mi ò fìyà jẹ ọ́. Ìwọ òótọ́ mo mọ̀ pé máa kú, ṣùgbọ́n kò lè kò yóò jẹ́wọ́ ni." Ó wá sọ pé ìbásàn kan mọ́ bí. Àwọn oníwàásù kan máa ń sọ pé, ah, ó yẹ kí Júdásì ronúpìwàdà. No, a ti fi ọjọ́ ìbí rẹ̀ gégùn. The best thing náà ni pé kó lọ pokùnso. Ṣùgbọ́n kì í yá àwọn èèyàn, gbogbo eré tá a bá ń ṣe, à ń ṣe de ara wa àti de ọmọ wa. Tá a bá dẹ̀ ń ṣe bí náà, à ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n ìdá kan àwọn wòlíì lẹ́ni tá à ń rí ni pé ntọ́ jẹ tàbí àwọn pásọ̀ ntọ́ jẹ tó ń mu ló pè wọ́n. Ẹlòmíì tó bá lálàá á ti sọ̀rọ̀ ẹ̀ di wòlíì.
Tó bá lálàá.
Ẹlòmíì ọ̀kan ra ríran kékeré báyìí ni á sọ̀rọ̀ ẹ̀ di wòlíì. Ẹlòmíì bóyá kàn gbàdúrà fẹ́ nìkan tí ìyanu ṣẹlẹ̀, á sọ̀rọ̀ ẹ̀ di wòlíì. So irú wọn, nítorí wọn sábà ṣẹlẹ̀ sí wọn ni pé nǹkan máa ń difficult fún wọn, because a ní fún wọn ṣe bá a ṣe ń fáwọn tó lọ ń pèsè. Nípò oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn tán bá ti wò mí rí tàbí tán bá ti gbọ́ mi rí, wọ́n á mọ tán bá ń sọ nípa ẹ̀kọ́ Rúbẹ̀n tàbí Sẹ̀lẹ̀ Gospel, wọ́n á lè sọ nípa mi. Ṣùgbọ́n kíní kan tó wà níbẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi ń ṣe. Ìyanu kan wà, àrà kan wà tá a fẹ́ fi ń dá. Ẹ̀yin fúnra yín lára nú, bọ̀tàrà nú yín ò sọ̀rọ̀. Ògo kan wà nínú yín tó yẹ kó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ọmọ ológo tí wọ́n dá mọ́lẹ̀ tí ò rọ́nà lọ, ọmọ alára tí ò rárá dá, tàbí ẹni tí a ti dá pé àṣepé níṣẹ́ rẹ̀ tó yẹ pé àṣetì ni wọ́n á mú bọ́, àmúbọ́ ni sá. Irú yín mo torí yín wálé ní o. Mo fẹ́ gbàdúrà fún yín, mo fẹ́ sọ́nà fún yín, mo fẹ́ wojú Ọlọ́run kí ọ̀nà àbáyọ lè wà. Wòlíì gidi sì wà, kì í ṣe gbogbo ẹ̀ ń wòlíì èké, wọn ọ̀pọ̀ ni. Ìgbà mìíràn mo máa ń sọ fáwọn èèyàn, wọ́n sì wà.
Wòlíì gidi sì wà.
Mo máa ń sọ fáwọn èèyàn, mà ní à, àwọn èèyàn ní à, kí ló tàn wòlíì gidi ó wá sórí rédíò? Mà ní wọn ò lówó tí wọn ò fi wá sí orí rédíò ni. Wọn á ní kí ló tàn lọ sí online? Problem tó wọ́n wà bẹ́ẹ̀ ni pé mo sọ fọ́lọ́ ń gbọ́, Ọlọ́run fẹ́ pè mí, ó fẹ́ pè mí náà jọ sẹ̀lẹ̀ láti Deeper Life sí sẹ̀lẹ̀, kò bára mu. Báwo ni ǹṣe ní dẹrú? Báwo ni ǹṣe ní dàdàkudà? Báwo ló ṣe máa bùkún fún mi? Báwo ni ǹṣe ní di ẹ̀tàn fáwọn èèyàn tàbí tí àwọn èèyàn ó dẹ̀tàn fún mi? Because nígbà mìíràn Ọlọ́run máa ń pẹ̀lú mi lóòótọ́, ìgbà tó Ọlọ́run bá pè é, àdéhùn tó yẹ kó wọn Ọlọ́run jọ ṣe, wọn ò ní ṣe. Ìgbà míì wọ́n ṣàdéhùn, wọn yẹ. Àdéhùn máa ń wà láàrin wòlíì àtọlọ́run pé wá ń bí òbí mo fẹ́ kó máa ṣe rè o. Nítorí Ọlọ́run bẹ́ẹ̀ mi sọ ńgbà tó pè mí ni pé nítorí bá ti ní máa fi tọrẹ fáwọn tó kù díẹ̀ káàtó. And then mo dẹ̀ ń tẹ̀lé ẹ ń tá a níyẹn náà, ìdáhùn àdúrà ló jẹ́ á ní.
Ìdáhùn àdúrà.
Bẹ́ẹ̀ ni. Mo máa ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn ní à, "Dádì, ọlọ́mọ ń bless." Mo máa ń sọ fáwọn èèyàn, mà ní ìdáhùn àdúrà tá à ń sọ yìí, kì í ṣe gbogbo àwọn èèyàn tá à ń gbàdúrà fún tọ́lọ́ ń dá lóhùn náà ń dá wa lóhùn, ṣùgbọ́n a gbọ́dọ̀ bá wọn jà. Àwọn wòlíì kan máa ń torí ẹ̀ kanra. Tẹ́nìkan bá sọ ẹ̀rí fún wọn báyìí, wọ́n á sọ ọ́ dìjàgbọ́n mọ́ lọ́wọ́. But mo máa ń sọ fáwọn èèyàn pé ìgbàkigbà tí o bá wà, tí wòlíì bá wà, tó bá gbàdúrà fẹ́ nìkan, tílẹ̀kùn bá sí fún un, tí ò bá rántí ẹ, rántí pé ọmọ rẹ̀, ìyàwó rẹ̀, àwọn ẹbí ẹ̀ ó jẹ́ ń bẹ̀. Gbogbo ẹbí ẹ̀ tó ti jẹ́ ń bẹ̀, èrè rẹ̀ yóò wà báwọn náà tó jẹ́ wòlíì. Because nígbà mìíràn ẹni tó lọ bá rán sí ní wọ́n sí ní lóore. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ ń wo ètò yìí, ipòkípò tẹ́ rí ẹ bára yín kì í tí ì pẹ́ jù. Nígbà ìgbà tí ẹ̀ ń bá sì wà, ìrètí sì wà. Ìràkí àtẹ́rí ẹ bára yín kì í tí ì pẹ́ jù. Tàbí ntẹ̀ ńlá kọjá ń sìn kì í sóun lòpin ìrìn àjò yín.
Nígbà tí mo fẹ́ sọ ń sìn, mo ní onígbèsè ni mí tẹ́lẹ̀, èmi ń jẹ gbèsè kiri ni. Gbogbo bí n bá dé, mo ti máa ń sọ. Mo ti wá dẹni tí ń bá àwọn èèyàn san gbèsè. Ọlọ́run ti wá bá mi débi ẹni tí ń ràn àwọn èèyàn lọ́wọ́.
Èyí náà ti wá ń bá àwọn èèyàn san gbèsè.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kò rí báyìí, nǹkan le. Kò sígbà kí ìgbà tó bá le yóò dẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ pè mí kí n gbàdúrà fún yín ni. Èmi ò sọ̀nà fún yín lórí fóònù. Ẹ̀ nǹkan pè ní sọ̀nà ní kánsẹ́lì, pé kán rìnà fún yín lórí fóònù. Máa ẹ pè mí, máa gbàdúrà fún yín lórí fóònù. Èmi náà ti bá ti gbàdúrà fún yín, á sọ solution, ìrànlọ́wọ́ dẹ̀ dìde fún yín. Gbogbo yín pátá ní àánú yóò sọ lórí yín. Ipò tẹ́ wà lónìí, ipò yẹn máa tó parí. Ẹ dẹ̀ gbàgbé ẹ̀, ẹ máa fi sọ̀rọ̀ ẹ̀rí tó bá yá.
Ẹ jẹ́ ká pé fóònù nọ́mbà yín, ká tag ẹ̀ síbi pé.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí leléyìí: 070.
Mò ń bọ̀, mò ń bọ̀, mo fẹ́ tag ẹ̀ síbẹ̀ ni. Já fi +234, so náà ló wà lórí WhatsApp.
Bẹ́ẹ̀ni. 070 eighty four 84
Mò ń bọ̀. 84.
74.
74.
2061.
2061. Iná ni a ti tag sí ojú agbágbé wa yẹn. Àwa táwọn wò wá ti bá wa tag ẹ̀ síbẹ̀, ti bá wa tag ẹ̀ síbẹ̀. Ẹ máa ń ṣe ètò àdúrà fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Gbọ́ pé ìjọ aláṣọ mímọ́.
Bẹ́ẹ̀ni.
Ìjọ Sẹ̀lẹ́ ti wà tipẹ́, tá wọ́n sì wà káàkiri tìbútòrò àgbáyé ni ìjọ Sẹ̀lẹ́. Àwọn èèyàn náà ní fóònù nọ́mbà àwọn bàbá wa Àìkọrẹ náà ni a ti bá wa tag síbẹ̀ tí à ń wò, tá à ń wò ní ojú agbágbé wa náà láti tag síbẹ̀ yẹn fún wa. Fáwọn tá a bá fẹ́ pè wọ́n, bóyá fún ètò àdúrà ni o, àbí fún ìmọ̀ràn, àbí fún àlàyé ni. Síbẹ̀ náà bàbá wa, ẹ bá wa ṣàdúrà fáwọn èèyàn tó ń wò wá nílé. Gbogbo àná la nílò àdúrà. Àwa náà ti sí fìlà, àgbà náà la nílò àdúrà.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run aláàánú, olóore ni yín àti olùrànlọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí àti ẹ̀yin tẹ́ tún wò ó, mo gbàdúrà pé gbogbo ibikíbi tí a fi ire yín pamọ́ sí lónìí, Ọlọ́run ó wá jáde lórúkọ Jésù.
Àmín.
Tí èèyàn bá wà tọ́jọ́ ọmọ ológo tí ò làlùyọ, ayé ò mọ bu, ayé ò mọ gàn, gbogbo ẹ̀gàn láyé yín, gbogbo ogun ojú kan tàbí ìkórìíra láyé yín, Ọlọ́run mú kúrò lórúkọ Jésù.
Àmín.
Gbogbo àwọn ẹ̀tọ́ yín tó yẹ kẹ́ ẹ ti gbà káàkiri àgbáyé tẹ́ rí gbà, mo gbàdúrà pé Olúwa ó gbà fún yín lórúkọ Jésù.
Àmín.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ ó ṣí fún yín.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Ẹ làlùyọ.
Àmín.
Ẹ mo dẹ̀ fi iléeṣẹ́ ilé Ọlọ́run lọ pé kí Olúwa kó jọ kó máa gbé orí yín sókè, kó máa fààyè gbà yín lórúkọ Jésù.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ pè mí fún àdúrà àti ẹ̀yin tí màá sọ́nà fún, mo gbàdúrà pé ohun rere, ohun ayọ̀ yóò wọlé tọ̀ yín lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀rí ká tó padà wá bí ẹ̀rí, ẹ̀rí ó ti sọ̀rọ̀ láyé yín.
Àmín.
Àánú ó dẹ̀ ti sọ̀rọ̀ láyé yín. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Torí pé ọ̀rọ̀ wa ń fẹ́ àdúrà, kò sì síbi tádùá ò ti lè gbà, kò síbi tádùá ò ti lè gbà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa náà wà ní ìgbà tẹ́rọ ẹ̀ṣẹ̀ dé mọ́gbà tàbí ìgbà tá a bá ń gbọ́ rédíò, wọ́n ní ebi kíbi tó bá wà, ọya sáà díjú kọ́ mọ́ sàmí, kọ́ mọ́ sàmí àwọn gbà láti inú rédíò síbi tá a wà. Ìjọ tí wọ́n wá ṣe fún mi o, tí mo pẹ́ nìkan nígbà èmi náà níṣòro kan ni wádà mọ́ sàmí bí o ṣe ń ṣe o, èmi náà sì ń rí àpẹẹrẹ rẹ̀. Kò síbi téèyàn wà láyé táfẹ́fẹ́ àmì òde, torí afẹ́fẹ́ àmì òde. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìtàkùn ayélujára Ìtàn Yorùbá, àwọn bàbá wa wòlíì Àìkọrẹ láti inú ìjọ Sẹ̀lẹ́, àwọn náà ni à ń gbà lálejò. Pàápàá lásìkò yìí, ọ̀rọ̀ wa ó nílò àdúrà, ó sì nídìí àwọn tí wọ́n mọ̀ sí wa létí, àwọn tí wọ́n mọ̀ dá wa nímọ̀ràn, tí wọ́n mọ̀ bá wa sọ̀rọ̀ Ọlọ́run, torí pé a fẹ́ ogun, a fẹ́ wàhálà nínú nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní ilẹ̀ tiwa. Ká gbé lálàáfíà ni. Tó bá dìgbà léyá, ká lọ jẹun; tó bá dìgbà kérésì, ká lọ jẹ̀rẹsì, ká ṣe é bó ṣe yẹ ká jọ ṣe, ká jó ní fọ́ bọ́fá, tó bá lè bá wọn bọ́ mọ́ bú wọn, ká jọ lọ́sùn ó bọ Ọ̀ṣun, ká sì ríra wa gẹ́gẹ́ bíi pé ilẹ̀ Yorùbá ìkan náà ni. Gẹ́gẹ́ bí ìgbà tí mò ń bá àwọn bàbá wa sọ̀rọ̀ ní ẹ̀yìn aṣọ ní ọ̀sán yìí, mo ní à ká wo synagogue. Nígbà tí synagogue ń bẹ, àwọn èèyàn wa náà wọ́n kó bò oríṣiríṣi. Ẹ wo ìgbà tó wọ́n ń wá láti ìlú òyìnbó, wọ́n ń wá láti káàkiri àgbáyé, láti South Africa, Gbogbo àgbáyé wọ́n ti ń wá. Ẹ wo ìgbà tí synagogue ti lọ, bóò ni Ìkọ̀tún ṣe rí mọ́ lónìí, bóò ló ṣe rí mọ́. Gbogbo àwọn tẹ́yìn sì rò, àwọn pásítọ̀ tàwọn Yíbò sígbà kan ṣàwo kan, àwọn sì ń báṣẹ́ tí wọ́n lọ ní Èkó. Gbogbo tí wọ́n bá sì kó wíì, wọ́n ń kó lọ ilẹ̀ wọn. Ọlọ́run ráwọn òjíṣẹ́ sáwa náà níbí. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fáwọn ẹni ọ̀wọ̀, ká sì fi ìfẹ́ sí. Ẹ bàbá wa, tá bá wá tẹ̀ wá rí pé irú èmi nísìn mùsùlùmí ni mí, mùsùlùmí wá pè yín ẹ pé bóyá fétò àdúrà ni o, fún kan ni o.
Gbogbo èèyàn la wà fún. Kò sí ẹni tó pè wá tá à ní dá lóhùn, torí níwọ̀n ìgbà tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run ló lórí gbogbo wa. And then ìgbàkigbà tí ẹlẹ́sìn kejì bá pè tàbí ẹlẹ́sìn kẹta gan tó bá pè, á dáhùn, á dẹ̀ jọ gbàdúrà papọ̀, ilẹ̀kùn ó dẹ̀ ṣí, because gbogbo wa níbi àánú wa wà àmọ́ níbi àdúrà wo ti gbà àmọ́ ó dìgbà tá a bá débi àdúrà wo ti gbà ká tó ríbi ọ̀nà àbáyọ. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí àtẹ̀yin tẹ́ ń wò, ẹ rọ̀ ní àbáyọ sọ̀rọ̀ ayé yín lórúkọ Jésù.
Àmín, àmín. Ẹ jẹ́ hàn, ẹ jẹ́ mo rò pé mo ráwọn ìbéèrè kan bẹ̀ ni, mo rò pé mo rí òkè àmì làwọn èèyàn ń ṣe ìbéèrè. Mo rò pé mo rí àmì, àmì ni mo rí tí ó ń gun òkè, àmì ní ń gun òkè, bí ó sì ń gun òkè náà ni àṣẹ ń tẹ̀lé, ni àṣẹ ń tẹ̀lé. Àríbo ni ilé ìjọsìn yín wà ní Ìbàdàn gan?
A wà ní Apẹtẹ. Tá a bá ti dé láti Ṣàngó, a wọ mọ́tò Àwọ̀tán.
Àwọ̀tán.
Láti Ṣàngó, a wọ mọ́tò Àwọ̀tán.
Àwọ̀tán ibẹ̀ la ṣe bàbá wa Lágelú sí.
Tá a bá ti dé Àwọ̀tán, a gbé ọ̀kadà mẹ́pà ń lọ Sẹ̀lẹ̀ Gospel.
Sẹ̀lẹ̀ Gospel.
Sẹ̀lẹ̀ Gospel ó wà ní hostel Lifeforte, school kan wà tó ń pè ní Lifeforte International.
Lifeforte. School kan báyìí Ó dàbí pé helicopter mọ́ bá ń bẹ̀ báyìí.
Tó tóbi. Bẹ́ẹ̀ni.
School ńlá.
Níbi ẹ̀yìn hostel wọn ní Sẹ̀lẹ̀ Gospel wà. So ọjọ́ Tuesday ni mo máa ń dá àwọn èèyàn lóhùn.
Ọjọ́ Ìṣẹ́gun Tuesday.
Gbogbo ọjọ́ Tuesday mo máa ń dá àwọn èèyàn lóhùn.
Láago mélòó?
Látago 9 la ti máa ń bẹ̀rẹ̀.
9 àárọ̀.
So àìtì máa dé, so la máa ń dá àwọn èèyàn lóhùn. Ṣùgbọ́n àyè tí ọ̀nà yín bá jìn, tó yẹ pé bóyá òkè òkun lẹ wà tàbí bí gbogbo tẹ wà lágbàáyé, ẹ lè pè mí, màá sọ̀nà fún lórí fóònù. Nọ́mbà yẹn mo fi wà lórí WhatsApp. Tẹ bá ti pe nọ́mbà Tẹ bá pe nọ́mbà yẹn lórí WhatsApp, màá gbé.
Ẹ tó bá wa tó nọ́mbà ń pè lẹ́ẹ̀kan sí i.
So ẹ lè pè direct, màá gbé. Nọ́mbà tẹ lè pè mí sí ni 070 84.
070. 84.
74.
74.
20.
20.
61.
61.
Òun náà ni WhatsApp nọ́mbà mi.
Náà lẹ́ẹ̀fi kàn sáwọn bàbá wa lórí orí WhatsApp, lẹ́ẹ̀fi kàn sí wọn. Ilé láti gbọ́ ibikíbi tá a bá wà káàkiri àgbáyé, ẹ jẹ́ ká kàn fún wọn. But when can we call you? Ẹ tí bàbá bá ti ṣetán lórí ètò, ẹ lè máa pè wọ́n. Àwọn èèyàn ń béèrè pé ńgbà wo ni tí wọ́n bá ti ṣetán lórí ètò, ẹ pé bàbá wa Wòlíì Àìkọrẹ. Tí wọ́n bá ti ṣetán lórí ètò, ẹ lè pè wọ́n. Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ wá fún nílé ìjọsìn wọn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday làwọn máa ń dá àwọn èèyàn lóhùn. Ṣùgbọ́n nígbàkigbà ẹ pè wọ́n, ẹ lè fi voice message, ẹ lè fi ránṣẹ́ lórí WhatsApp, ẹ lè fi text message ránṣẹ́ lórí WhatsApp. Ẹ rí i pé ó yára púpọ̀ púpọ̀ jù ní àsìkò yìí. Ṣùgbọ́n kò sígbà tí ẹ lè pè wọ́n. Tẹ bá pè wọ́n tí ò bá lọ, ẹ fi voice message sílẹ̀ ní orí WhatsApp. Bàbá wa tí wọ́n bá ti rí i, wọ́n kàn sí yín, wọ́n kàn sí yín, wọ́n kàn sí yín, wọ́n kàn sí yín. Lẹ́yìn èèyàn, lẹ́yìn dídáwọn èèyàn lò ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, àwọn ètò wo ló tún wà?
A máa ń ní program lọ́jọ́ Sunday láago 9 láàárọ̀.
Ọjọ́ Sunday ní aago 9 àárọ̀ náà ni.
By 1:30 àwọn dẹ̀ ti parí.
Aago 1:30 Ìsìn ti parí.
Láti máa ń parí. Bẹ́ẹ̀ ni. First Friday la máa ń ní ṣòro. Gbogbo àti ọ̀rọ̀ a bá wà nítòsí, tá wà ní agbègbè Ìbàdàn bíi, a máa wá sí ṣòro. Tá a bá fẹ́ wá, a máa wá first Friday. Ẹ̀kan lóṣù la máa ń ṣe ṣòro wa.
Jímọ̀ àkọ́kọ́ ní lóṣù.
La máa ń ṣe ṣòro wa. Ṣùgbọ́n bọ́ atọ́nà wa bá jìn, tẹ́ bá pè mí, màá sọ́nà fún yín lórí fóònù. So màá gbàdúrà fún yín, màá dẹ̀ sọ́nà fún yín. Sòdòsòdè máa tẹ̀lé lórúkọ Jésù.
Ṣé gan ni bàbá wa?
Olúwa ló ṣe.
Ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, iná ni àwa náà ti gbọ́n. Tá a bá fẹ́ pe bàbá wa Wòlíì Àìkọrẹ ní ẹ̀yìn ètò, ẹ lè pè wọ́n sórí +234 +234 70 +234 +234 7, ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin ará ilé, +234 7084 7 46021.
Four.
Àti gbé fúnra wọn àárẹ̀ òpin tán. Ok, ẹ jẹ́ ń gbé báyìí, ẹ jẹ́ ń jíwèé wo, ẹ jẹ́ ń jíwèé 08 +234 7084742061. Lẹ́ẹ̀kan sí, +234 7084742061. Ẹ má bínú, ẹ mọ̀ pé ti òǹkà ẹ̀rọ ààrẹ òpìtàn tí mo máa ń pè ó ti mọ́ra, ó ti mọ́ra. Ẹ lẹ́ẹ̀kan sí, kẹ́ tó di pé ẹ máa lọ, bàbá wa, ẹ tún bá wa súre fún àwọn èèyàn, ẹ bá wa ṣàdúrà fún àwọn èèyàn wa kó di pé a máa ta àtàrí.
Ọlọ́run tó máa ń pa orílẹ̀-èdè mọ́, Ọlọ́run tó máa ń pa gbogbo àgbáyé mọ́, Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ pa orílẹ̀-èdè wa ẹ̀ mọ́, kẹ́ ẹ dẹ̀ pa gbogbo àgbáyé mọ́ lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ìlú tí wọ́n ti ń dáná ogun, bàbá, ẹ má ṣe gbà fún wọn. Ọmọ, ẹ má ṣe gbà fún wọn. Ẹ̀mí, ẹ má ṣe gbà fún wọn lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ọkàn kọ̀ọ̀kan tí ó wà nínú ìpòrúurú ọkàn, tí ń wọ́nà àbáyọ, tí ń wá ọ̀nà ojútùú sí ọ̀rọ̀ ayé ẹ̀, tàbí tí ń rò pé bo lòun fẹ́ gbégbà, Olúwa, ẹ lànà fún wọn, ẹ ṣílẹ̀kùn àánú fún wa lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Tó iná bó ṣe rí nù, bó ṣe rí nìyẹn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní a ti lọ káàkiri, àwọn onírọ́ ni, àwọn oníkinní kan ni, gbogbo ala ti mọ tí ààrẹ òpìtàn. Ẹ ti mọ̀ mí lọ́jọ́ tó ti pẹ́. Ẹ mọ̀ pé kí àwa ẹ ṣe pé a fẹ́ ṣètò nítorí pé bóyá n tá a fẹ́ jẹ àbí káàkà máa gbé àwọn oníṣègùn wa, báwọn àfáà wa, báwọn wòlíì wa. Àmọ́ àwọn tá a bá rí gbódúró déédéé, á sì kí ni o, á gbé wọn wá, wọ́n wá báyé sọ̀rọ̀, káyé ó sì mọ̀ yí pé àwọn ibìkan ń bẹ o tógun ti ń ṣẹ́, tádùá ti ń gbà. Ọlọ́run ò kọ̀ àdúrà o, Ọlọ́run ò kọ̀ ètò àdúrà, Ọlọ́run sì kọ̀ ẹ̀bẹ̀. Tá a bá ń bẹ Ọlọ́run, yóò dá wa lóhùn tí a bá ń fẹ́. Tó mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tí a ti ń wò mí bọ̀. Lẹ́ẹ̀kan sí, tá a bá fẹ́ kàn sí àwọn bàbá wa wòlíì Àìkọrẹ, ẹ kàn sí wọn lórí 07084742061 náà láti kàn sí wọn. Lẹ́ẹ̀kan sí, ẹlẹ́nu níyà, 070 07084742061 ní a fi kàn sí wọn, iná la fi kàn sí wọn ní orí WhatsApp tá a fi kàn sí wọn. Tẹ́yìn bá béèrè fún pé ká máa gbé àwọn bàbá wa wá, á máa gbé wọn wá ní òòrèkóòrè, á sì tún lọ máa bá wọn ní ilé ìjọsìn wọn, torí pé ọ̀rọ̀ wa ó ń fẹ́ àdúrà, a sì fẹ́ ká fi ìfẹ́ bára wa lò. A fẹ́ ọ̀rọ̀ alákatakítí ẹ̀sìn, a fẹ́, torí pé ìkan kan náà tó pa wá pọ̀ ni pé ọmọ Yorùbá, ọmọ Òtúfẹ̀, òun náà ni gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a ti ń wò wá láti àárọ̀ o, títí ìgbà tá a tó pàdé o, ayọ̀ la fi pàdé, ire o.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́.